Ara rẹ lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àti agbára rẹ̀ nínú ayé mi, fún ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tá a tún bẹ̀rẹ̀. Ìjẹ́ pé ìwọ tó darapọ̀ pẹ̀lú mi láti mọ ṣe mí lógo, láti mọ bùkún mi nínú rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àjùlọ Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Èmi àdéhùn bẹ̀rù, mo kí ọ kí ọ, mo ní o ṣé o, èyí fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, èyí jẹ́ pé wọ́n jẹ́rìí agbára nínú ayé mi, èyí fún gbogbo ìrìn àjò tó lọ, èyí tí wọ́n bọ̀ kàn mi, èyí fún gbogbo ìrìn àjò tó lọ, èyí tí wọ́n ṣe mí lógo tó ga, èyí fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, èyí tí wọ́n ṣe gbogbo ọ̀rọ̀ mi rere. Àwímọ̀yẹ̀ Bàbá, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olórí ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo àgbà ọpẹ́. Olúwa gba ìmí. Ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mi náà tó ní, Olúwa, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, èyí jẹ́ pé ìwọ tún ti bẹ̀rẹ̀ ní rere pẹ̀lú mi. Àìdájí àti wọnú àjọ ọ̀sẹ̀ tuntun yìí, ìwọ ti dábìrì, ìwọ sì ṣe bẹ̀bẹ̀ ní ayé mi. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àtòbíṣe Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àní fún àwọn ilẹ̀kùn ògo tuntun tí wọ́n tún ṣe fún mi, àní fún àwọn àṣepẹ́ orí ológo tó ga jù tó jù tí wọ́n tún ṣe ní ayé mi, àní gbogbo rẹ̀ àjọṣe. Olúwa ó ṣé, ológo jùlọ ṣé, olórí ọ̀fẹ́ ó ṣé, ìbẹ̀rẹ̀ àtòpin ó ṣé. Èmi àní mọ́bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ọmọ yàn àìlérò gbórúkọ rẹ, àdìmọ̀ fún àtìkù fúnkọ rẹ, ìbà rẹ Ọlọ́run tí Ọlọ́run òdodo, Ọlọ́run yanu, ìjìnlẹ̀ fẹ́ àgbà ọpẹ́ àti ìyìn. Ògo, ògo, ògo yìí forúkọ rẹ fún jẹ́ àgbà àti ìbẹ̀rẹ̀ láyé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Samuel kìíní, orí 16, a kà ẹsẹ̀ 10 dé 13 rẹ̀. Samuel àkọ́kọ́ yẹn, Samuel 1, orí 16, ẹsẹ̀ 10 dé 13. Jésè sì tún mú kí àwọn ọmọ rẹ̀ méjèèjì kọjá níwájú Samuel. Samuel sì wí fún Jésè pé, Olúwa kò yan àwọn wọ̀nyí. Samuel sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ̀ ní ó wà níhìn bí? Òun sì dáhùn wípé, àbíkẹ́yìn wọn ni ó kù, sá wò ó, ń ṣọ́ àgùntàn. Samuel sì wí fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú un wá, nítorí pé àwa kì yóò jókòó títí òun ó fi dé ìhín. Ó sì ránṣẹ́, ó sì mú wá, òun sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú, ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé, dìde kí o sì fi òróró sá ní àmì, nítorí pé òun náà ni èyí. Nígbà náà ni Samuel mú ìwo òróró, ó sì dà sí orí, ó sì dà sí ọ̀tọ̀, ó sì fi yà sí ọ̀tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀. Ẹ̀mí Olúwa sì bà lé Dáfídì láti ọjọ́ náà lọ. Samuel sì dìde, ó sì lọ sí Rama. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: ìtàn ayé mi gba ìyípadà rere. Mo ń fọ̀hún nínú ògo, èmi kò tún wálẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ìtàn ayé mi gba àyípadà rere. Mo ń fọ̀hún àyípadà sí rere, mo ń fọ̀hún nínú ògo, mo ń fọ̀hún, èmi fọ̀hún nínú ògo. Ẹ̀ bí ẹ ti pè, nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀, èmi kò tún wálẹ̀ mọ́. Nígbà tí Ọlọ́run bá mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ inú ayé ènìyàn, ìtàn ayé ènìyàn yóò gba àyípadà sí rere. Ènìyàn yóò mọ fọ̀ nínú ògo, ọwọ́ apẹni tí ó mọ ènìyàn wálẹ̀, nítorí pé Ọlọ́run ló ṣe àṣepé iṣẹ́ rẹ̀. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ níbí báyìí. Saul ni ẹni tí Ọlọ́run yàn gẹ́gẹ́ bí ọba nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì béèrè fún ọba. Ṣùgbọ́n nígbà tó dé àkókò kan, Ọlọ́run sọ pé òun tún kọ Sọ́ọ̀lù lọ́ba. Ọlọ́run wá lọ mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nínú ayé Dáfídì, èyí tó ti wà ní àkọsílẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, láti fi àmì òróró láti yàn lọ́ba. Ó sì rán Sámúẹ́lì láti lọ fi àmì òróró yàn lọ́ba.
Ọlọ́run mú ọ̀rọ̀ yìí ṣẹ nínú ayé Dáfídì. A rí wípé kí ni, àtìgbà tí a ti dá òróró sí Dáfídì lórí, àtìgbà ẹni ìtàn rẹ̀ ti yí padà. Ẹni tí a ń fi sínú igbó láti mọ ṣọ́ àwọn ẹran, láti mọ gbénu igbó pẹ̀lú àwọn ẹran, láti mọ fún àwọn ẹran lóúnjẹ nínú igbó, jẹ́ pé kí ni, wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tí kò yẹ ní inú ìlú. Tó bá ti kìlọ̀ mọ́ ti mọ́ ni, ọ̀yá inú igbó yá, yòókù tó di alẹ́ kó tó pé yóò tún kó inú igbó yá ti wá. Bí jẹ bí ò jẹ, kò sẹ́ni tí mọ́ ń béèrè àìkú láti mọ yanjú ara rẹ̀ nínú igbó. Nítorí wọ́n kíyèsí wípé ibi tó yẹ ni, ṣùgbọ́n Ọlọ́run sọ wípé no, ibi tó yẹ kọ́, bí kò sí pé ààfin láti mọ tọ́jú gbogbo ènìyàn gbogbo. Ìwọ náà lónìí, mọ̀ yìí pé kí ni, tó bá jẹ́ tọlọ́run, ìtàn ayé rẹ ó ti gba àyípadà sí rere látọwọ́ Ọlọ́run wá. Ó ti dẹni tó ń fọ̀ nínú ògo, kò sẹ́ni tó lè mú ọ wálẹ̀ mọ́. Nítorí pé kí ni, olóòótọ́ àti olódodo ni Ọlọ́run sí gbogbo tí ń ṣe ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ àti ohun tó sọ àti ìlérí àti májẹ̀mú fún ayé rẹ̀, òun ni wípé orí lọ́mọ jẹ́, o kò ní jẹ́ ẹrù. Ẹni iwájú lọ́mọ jẹ́, o kò ní jẹ́ ní ẹ̀yìn. Ọmọ lékè sá ni, o kò ní wálẹ̀. Ọlọ́run ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run ti fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ nínú ayé mi. Nítorí pé kí ni, mo gbàgbọ́, mo sì gbẹ́kẹ̀lé. So fún ìdí èyí, ìtàn ayé mi ti gba àyípadà rere. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ti bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ìwọ náà, ṣé ìwọ náà ìtàn ayé rẹ ti gba àyípadà sí rere? Ṣé àní ìwọ náà ti bẹ̀jẹ̀ tó ń fọ̀ nínú ògo? Ṣé o ti wà ní ẹni tí ò lè ṣe kíni, tí ò lè wálẹ̀ mọ́? Ò lè wálẹ̀ mọ́ tó wáyé pé lóòótọ́ àti lódodo ọ̀rọ̀ Ọlọ́run ló gbé ọ ga. Tàbí pé lóòótọ́ àti lódodo Ọlọ́run ló yí ìtàn ayé rẹ padà sí rere. Gbà yí pé kò sí ohun kan tó lè mú ọ wálẹ̀ mọ́. Ọmọ fọ̀ nínú ògo ní ọ̀tún lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni ògo rẹ yóò túbọ̀ mọ gbilẹ̀, yóò túbọ̀ gbòòrò, yóò túbọ̀ tàn sí lójoojúmọ́ ni. Nítorí pé kí ni, Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Kò sí ẹni tí Ọlọ́run gbéga tí ẹnìkan yóò mú wálẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí Ọlọ́run bá mú wálẹ̀ tí ẹnìkan yóò tún kí ni, yóò gbéga. Ṣùgbọ́n ohun kan tí mo fẹ́ kó dá ọ lójú ni wípé kí ni, tó bá jẹ́ pé ọ̀nà ẹ̀bùrú àbí ọ̀nà bẹ́ẹ̀ ti pé Àbújá lọ bá gbà láti fi dókè, gbà yìí pé kí ni, ìgbàkúgbà ló lè wálẹ̀. Nítorí pé kí ni, ọ wà lókè nípa ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ọ wà lókè nípa ọ̀nà Àbújá tó gbà. Onírúurú ọ̀nà Àbújá yòówù kó wù kó lè gbà, níwọ̀n bá tí ẹ bá ṣe pé kí ni, nípa ọ̀rọ̀ Ọlọ́run ni, tí ẹ bá ṣe pé kí ni, nǹkan tí Ọlọ́run ṣe kí ni tó darapọ̀ mọ́ ni, gbọ́ mi, mọ́ retí àti wálẹ̀ jọ kan. Èyí ni wípé kí ni, àwọn tó mú ọ gba àwọn ọ̀nà Àbújá yẹn, àwọn náà wọ́n tún ṣe kí ni, wọ́n tún mọ bó ni wọ́n ṣe já ọ wálẹ̀. Àwọn náà ni wọ́n mọ ṣìṣe láti padà já wálẹ̀. Ìdí tó fi jẹ́ wípé kí ni, àti jẹ́ ẹni tí ìtàn rẹ̀ yóò gbà yí padà sí rere, o gbọ́dọ̀ rí wípé lẹ́yìn Ọlọ́run, o gbẹ́kẹ̀lé ohunkóhun kan mọ́. O gbọ́dọ̀ rí wípé lẹ́yìn Ọlọ́run kò sí ẹnìkan èyí tí wọ́n fi ṣagbára àbí olùdarí àbí olùtọ́ni àbí olùkọ́ni rẹ láti mú ọ gòkè, láti yí ìtàn ayé rẹ padà sí rere. Èyí tó jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ wo ìpọ́nilójú àti kẹ́gàn àti yẹ̀yẹ́ àwọn ènìyàn láti kúrò nínú ìfẹ́ Ọlọ́run àbí nínú ìlànà Ọlọ́run. Nítorí pé tó bá wò ó, tó bá fi lè kúrò ní ojú ọ̀nà tó dàbí ìlànà ti Ọlọ́run, gbà ó, pé kò sí tàbí ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ṣùgbọ́n ní tèmi, mo láyọ̀ láti sọ fún ọ wípé kí ni, ọ̀rọ̀ mi dayọ̀, ó já sọ pé, ó já sí ìyìn, ó já sógo, bẹ́ẹ̀ ni ó sì máa já sọ pé ìyìn àtògo lójoojúmọ́. Nítorí wípé kí ni, Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Fún ìdí èyí, ìtàn ayé mi ó gbà yí padà sí rere. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Èmi kò tún wálẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Dáfídì, gbọ́, wọ́n tẹ̀ tó fẹ́ gbé ipò Dáfídì fún bẹ́ẹ̀ tí pé Eliabu ẹ̀gbọ́n rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé kò sí tọ́jọ́ òun kọ́. Ètò túmọ̀ sí wípé kí ni, tí Ọlọ́run bá mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ, kò sí ẹnì kankan tó lè gba ipò rẹ lọ́wọ́ rẹ. Kò sí ẹnì kankan tó lè lo ipò rẹ láyè rẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ rẹ kò lè bọ́ sọ́wọ́ ẹnikẹ́ni. Ìwọ tó ní nǹkan, Ìwọ náà ló ti kíni lọ gba nǹkan rẹ. Ìwọ tó ní nǹkan, ìwọ náà ló jẹ, ló jogún nǹkan rẹ. Ìwọ tó ní nǹkan, ìwọ náà ló mọ̀ lo nǹkan rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí, o nídìí láti gba Ọlọ́run gbọ́, láti gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, láti mọ gbé nínú ìfẹ́, láti mọ rìn nínú ìfẹ́ àti nínú àṣà àti nínú òtítọ́ àti òdodo. O nídìí láti jẹ́ ẹni tó ṣe kíni, tó súnmọ́ Ọlọ́run nígbà gbogbo. Gbàgbé bí tó wà, gbàgbé ohun tó ń dojúkọ, gbàgbé ohun tó ń là kọjá. Ìṣẹ́jú kan sí kejì ló kù. Ibi tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀, wọ́n wà ọ́ débẹ̀, ó ní ṣe kíni, ó ní rí ọmọ. Nítorí pé kíni, o ti bọ́ sí ipò tó ga. Orúkọ tí wọ́n fi ń pè ọ́ láti ilẹ̀ wá, wọn ò ní lè fi pè ọ́ mọ́. Ìwọ tó ọ̀rọ̀ mọ bí, wọ́n pè ọ́ ní àgàn, wọ́n pè ní ìyá rìtì, bàbá rìtì. Gbọ́, àkókò rẹ nìyí, èyí tí a wà tí ń ṣe oṣù bí Kristi tá a wà nínú rẹ̀. Ọlọ́run sì kí ni, ó mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. A kò tún fi orúkọ tá a fi ń pè ọ́ lánàá, ẹ̀gàn, bàbá rìtì, ìyá rìtì, aláìní, òtòṣì, a kò tún fi orúkọ yẹn pè ọ́ mọ́. Nítorí pé kí ni, Ọlọ́run yí ìtàn ayé rẹ̀ padà sí rere nítorí ọ̀rọ̀ rẹ̀ tó ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àti pé ó jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ìwọ tẹ́ pé nípa iṣẹ́ kan ni, àbí nípa àìsàn kan ni, àbí nípa ìlépa kan ni tó ń sì ń dààmú lórí láti ọjọ́ yìí, àbí nípa àwọn ètò kan ni, èmi ò fẹ́ mọ kíni kan náà. Ohun kan tí mo fẹ́ kọ́ dán lójú tọ́lọ̀ fi ń yí èmi àti ẹ, òun náà ni wípé kí ni, ọwọ́ Ọlọ́run alààyè ó dá sí ọ̀rọ̀ ayé rẹ, ìtàn ayé rẹ ó gba àyípadà sí rere. Òkú ò ní ẹni táwọn èèyàn mọ̀ sí kíni o, tí wọ́n tún mọ̀ fi ojú kójú wò mọ́ àbí orúkọ kórúkọ pè wọ́. Láti àkókò yìí lọ, gbogbo àwọn ibi tó ti là kọjá, gbogbo àwọn ibi tó ti rìn kọjá, gbogbo àwọn ibi tó ti gbé rí, ìjẹ́ pé kíni wọ́n sì tí ó sọ lára àbí wọ́n gàngàn rẹ, ó jẹ́jẹ́ pé ọmọ kọjá níbẹ̀, wọ́n mọ̀ sí kíni, wọ́n mọ̀ dọ̀bálẹ̀ fún ọ, wọ́n mọ̀ gbé òṣùbà fún ọ, wọ́n mọ̀ yin Ọlọ́run lógo ní ara rẹ̀. Nítorí pé kíni, Ọlọ́run mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, ó yí ìtàn ayé rẹ̀ padà sí rere. Bẹ́ẹ̀ náà ni èmi náà, Ọlọ́run yí ìtàn ayé mi padà sí rere, nítorí pé kíni, ó jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. So fọwọ́ sọ̀yà pẹ̀lú ayọ̀ àti dúdúdúnù wípé kíni, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Sunday Ọládélé, ìtàn ayé mi gba àyípadà sí rere, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, nítorí pé kíni, Ọlọ́run jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀, èmi kò tún wálẹ̀ mọ́. Bó ṣe ń ṣe lé, mo fi ń dá ọ lójú pé ní orúkọ ti Jésù Kristi Nazareth, àti ẹ̀yin àti èmi, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ ó bẹ̀rẹ̀ nínú ayé kọ̀ọ̀kan wa. Lókè lókè lèmi àti àti mọ̀ fọ̀ nínú ògo, ẹnikẹ́ni nínú wa kò sì tún ní wálẹ̀ mọ́, nítorí pé kíni, Ọlọ́run jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, nítorí pé tìrẹ nìkan ní ṣe. Ìwọ tó jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ láti lè yí ìtàn ayé mi padà sí rere, tí mo sì bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún títóbi àti agbára rẹ àti jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ yí ìtàn ayé mi padà sí rere pátápátá. Àyè tẹ́mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àti mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, àti mo bẹ̀rẹ̀ sí tà nínú ògo. Ìjẹ́ pé láyé èmi kò tún wálẹ̀ mọ́. Ògo ní forúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Atóbi jù ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, olóore ọ̀fẹ́ mọ̀ sọ wípé o ṣe. Ní gbogbo ọ̀nà mi yìn ọ́ lógo bàbá, àní gbogbo ọ̀nà mi gbórúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún orúkọ rẹ, o ṣé Ọlọ́run ayérayé, àní fún ìtàn ayé mi ni èyí tí wọ́n yí padà sí rere pátápátá, àní láti mọ fọ̀ nínú ògo, ìjẹ́ pé bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí fọ̀ nínú lókè lókè, àní ibi gíga, àní tó lógo jùlọ, àní tó wọ́n jólóòtọ́ àti olùsọ̀rọ̀ rẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, àjùlọ bá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ayé mi, àní tó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo níbi gíga, nítorí pé ìwọ jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ, èyí tó yí ìtàn ayé mi padà sí rere. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún ayé mi àyè tó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, èyí fún ayé mi èyí tó ń fọ̀ nínú ògo, àìrí bí gíga tó ga jùlọ, tó tóbi jùlọ, ìtọ́jú pé àní ìta ayé mi àní wò yí padà sí rere sẹ́ nítorí ọ̀rọ̀ rẹ, àti pé wọ́n gbọ́dọ̀ ga jù orúkọ rẹ lọ, àti pé òjò lóòótọ́ sí ọ̀rọ̀ rẹ. Olúwa ọmọ ṣì gba ọpẹ́ àti ìyìn. Ológo jọmọ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àtòjọ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, ìyìn ògo ọlá àti pẹ́ ní forúkọ rẹ. Mímọ́ jọba gba ọpẹ́ àti ìyìn. Àtòjọ ọmọ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ẹlẹ́rù mọ sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èmi àní ìmọ̀ bẹ̀rù ya gbogbo ọ̀nà mọ sọ wípé ṣe àní gbogbo ọ̀nà mọ sọ wípé ògo ní forúkọ rẹ. Èyí fún ayé mi àní tó ń fọ̀ nínú ògo, èyí tó sì ń pọ̀ nínú ògo, àyè tó àní fún àyípadà rere ni èyí tó dé bá ayé mi nípa agbára àti àṣẹ rẹ, èyí tó bá àníwọ̀ jẹ́ lóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ. Àìbẹ́ẹ̀ ni àníwọ̀ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ayérayé. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run ọ̀gá ògo. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run lórí ọ̀fẹ́ ìjìnlẹ̀ fẹ́. Bá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà àní mo gbé orúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ, ní gbogbo ọ̀nà mo kan sára sí ọba bọ́ mẹ̀mí mímọ́. Atóbi jùlọ ọmọ ṣe, alágbára ọmọ ṣe, olórí ọ̀fẹ́ ọmọ ṣe, ìbẹ̀ àtọ́gbẹ́ ọmọ ṣe. Èmi ní àní ìmọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn. Ológun jùlọ gba ọpẹ́ àti títí èmi ọmọ júbà àti tí mo gbórúkọ rẹ ga, àti tí mo fọpẹ́ àti fọgbọ́ òṣì Ọlọ́run àmì àmì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún ayé mi èyí tó ń fọ̀ nínú ògo láti ilẹ̀ wá nípa agbára rẹ. Ìjẹ́ pé ìwà tó wá fi ìdí òtítọ́ àti òdodo rẹ múlẹ̀ láti lè mọ̀ fọ̀ nínú ògo níbi gíga ju tẹ̀tẹ̀ wá lọ nípa yíyí ìtayé padà sí rere nítorí májẹ̀mú àti ìlérí rẹ fún ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ọmọ ṣe ayé. Gbogbo ìyàtọ̀ ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Olúwa ọmọ ṣe. Èyí fún ayé mi èyí tó ń fọ ní ògo láti tó ti pẹ́ wá àìnípa agbára àti àṣẹ rẹ. Ìjẹ́ pé ní ọ̀tún àníwá tó wọ́n mú kí ìta mi kó tó mọ̀ fọ ní ògo tó àti wá lọ. Bẹ́ẹ̀ ni àníwọ̀ tó mú kí ìta mi kó tó gba yípadà nínú ọ̀tún tó àti wá lọ. Bẹ́ẹ̀ ni wọ́n tó mú kí ayé mi àníkó tó mọ̀ gbilẹ̀ nínú ògo níbi gíga ju àti wá lọ nípa ìmúṣẹ àti ìlérí ọ̀rọ̀ rẹ, nípa jíjọ́ lòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ. Ayé rẹ nípa mímú gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú pé wàá sì múṣẹ ni. Ògo ní forúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Èmi yìn ọlọ́gùn, mo gbórúkọ ga, mo fún pàtó forúkọ mo mọ̀ sọ wípé ṣe àtòṣe. Bàbá, gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Èmi ìbà ẹlẹ́gbẹ̀rún àwọn bàbá òṣèlú kan mọ̀tò láti fi yàn ìwọ Ọlọ́run ògo, àyè tó mú ayé mi fọ̀ nínú ògo lọ́jọ́ tó ti pẹ́ lọ, èyí tó mú mi ṣe oríire ní àyè àtọ́fẹ́ aláìnígbà nínú ògo lọ́jọ́ tó ti pẹ́ lọ. Ìjẹ́ pé àyè wọ́n wá tó wá mú fi sóbà agbára rẹ̀ hàn, àyè láti mú ayé mi fọ̀ ní ògo bí ṣe fọ̀ lọ, láti mú ayé mi gbẹ̀rẹ̀ ní ògo bó ṣe gbẹ̀rẹ̀ lọ, àyè nípa mímú òtún àdúrà láti pa ìfi òtún àtòdò rẹ̀ múlẹ̀ ṣe, àyè nípa mú gbogbo ṣíṣe ní àti májèmú láti mi ṣe ètò pé ìwò jẹ́ lóòótọ́ àtòdò sọ̀rọ̀. Olúwa ò ṣe, alágbára, mo yàn lógo àní gbogbo orúkọ ẹ̀ka mo fún pàtó gbogbo rẹ̀. Mo sọ pé kábíyèsí lọ́ba àwọn ọba, Ọlọ́run àwọn Ọlọ́run, àìtí sẹ́ni bí ọmọ nípa gbogbo orúkọ ẹ̀ka fún orin láwọ̀ yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò ní ohun kankan sọ ju wípé kí ni, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú wípé ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àwáwí kan kò ṣe fún mi. Èmi ò ní ohun kan tí mo ní sọ ju wípé kí ni, àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní ìwọ nìkan ṣoṣo lọ́ba tó ní ìdáríjì lọ́dọ̀, àní tí sọ di mímọ́. Àní ẹni tí wọ́n bá lẹ́jọ́ òun onímọ̀ ní ìdáríjì gbà lóòtítọ́ àti lódodo. Olúwa, nítorí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àní èmi tẹnumọ́, àwáwí kan kò ṣe fún mi tí mo fẹ́ ṣe. Èmi ò ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ níwájú ojú pé kí ni, Olúwa bójú láti tí wọ́n bá ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe kọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ògo, nínú ọlá rẹ ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ògo, nínú láti tí wọ́n bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo tí ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi nù, Bàbá sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣàṣìṣe mi nù, Olúwa sọ mi di mímọ́. Àní nítorí ọ̀rọ̀ tí ọ̀gá yìí bá sọ mi di mímọ́ pa nínú àánú rẹ̀ bá ìtọ́ pé ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti òdodo àti èrè pípé àti rere, kò tún ṣòro àti òdodo ẹni kankan níbi kankan. Bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi ní wọ́n ti gbogbo agbára tó fi dán ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún. Bàbá, ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Kí ni gbogbo tí ń sàwọn àkọsílẹ̀ bí búburú àdára èyíkéyìí tá a ti kọ nípa mi láì kú síbi kan, gbogbo wọn kí wọ́n di píparẹ́.
Yálà èyí tí à ń ṣẹ̀ṣẹ̀ ń kọ ni, àbí ìta tí kò ti pẹ́ ni, àbí ìta tún ṣètò àti máa kọ ni, Olúwa gbọ́n kún ó di píparẹ́, àti ibi tá a kọ́ sí, àti ohun tí wọ́n lò, àtọwọ́ tí ń kọ́, àti ohun tí wọ́n ń kọ, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ọlọ́run, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí òkùnkùn, gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìkà, ègún, èpè àti májẹ̀mú ogun ẹ̀jẹ̀, ogun ẹ̀jẹ̀ ìran, àní ọtí ti ìlú torílẹ̀-èdè ta ilé bàbá tìlé ìyá àti ẹbí tìjọ, ọ̀kọ̀ọ̀kan ò gbọdọ̀ ní pàtàkì lórí ayé mọ́, nítorí pé ìwọ sá ti bà wọ́n jẹ́ nínú ayé mi nípa ikú àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun á ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, àní gbogbo yòókù tó lè wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run ẹ̀. Ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan tí pátì kòkò palẹ̀ wọn mọ́ kó nínú ayé mi tí gbogbo tí gbogbo. Fọwọ́ dànù kó nínú ayé mi láì ku eruku tó kéré jùlọ. Ayé mi kó sì di mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Kí wá tó wá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere fún ògo àti ìlógo rẹ̀, àmúyangàn fún Ọlọ́run alààyè, ẹni tí wọ́n mọ̀ fún rẹ̀ sọ nígbà gbogbo, àní níbi gbogbo yòówù kí n lè wà, níbi gbogbo yòówù kí n lè dé, níwájú ẹni yòówù kó wù kí n lè wà ní gbogbo ọjọ́ ayé mi. Àní lẹ́yìn rẹ̀, ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ mọ́ mi lọ́wọ́ sẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì, Olúwa ṣe fún mi. Ní ọ̀tún, Olúwa, wá tó bọ̀ dá mi láì ju bó ṣe dá mi láì lọ. Jẹ́ kí n mọ ní ìdálẹ́ ìgbà tí mo ṣe gbà, kí tó bọ̀ jẹ́ ìdálẹ́ ju bó ṣe jẹ́ lọ. Níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ìrìn àjò mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga àti ìṣelógo rẹ̀. Àní tí ènìyàn gbogbo ní igun mẹ́rin àgbáyé láti orí tèmi mọ́, ọ̀yá jẹ́ kí túbọ̀ mọ́ rí wọn gbà ju bó ṣe gbà. Ayé mi kó a mọ̀ fọ̀ nínú ògo ju fọ̀ nínú ògo lọ. Ẹ̀rí ayé mi kó túbọ̀ kún fún ògo lọ, bó ṣe kún fún ògo lọ. Ohun gbogbo tí ṣe tèmi kó tó àmọ́ pọ̀ sí ní ògo àti láti tóbi rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún. Àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo ti ṣe májẹ̀mú gbàdìjẹ́ ni, Olúwa ṣe fún mi sẹ́ nínú rẹ̀, ó yá ṣe ìrìbọmi tuntun fún mi nínú rẹ̀. Ayé mi yà kọ́ àdìmí pápátá, gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ mi búburú gbogbo pápátá, àyè gbogbo tí ṣe àkọsílẹ̀ àdára gbogbo pápátá, èyíkéyìí tá a ti kọ nípa tìbí ni, àbí ìta kọ lọ́wọ́, àbí tá a tún lè mọ́ kọ ni, ó yá gbogbo wọn kí wọ́n di píparẹ́, àti ohun tí a fi ń kọ́, àti ibi tá a kọ́ sí, àti ohun tá a kọ, àtọwọ́ tí ń kọ́, àti àwọn tí bẹ̀rẹ̀ àti tàbí lọ́wọ́, gbogbo wọn, ó yá kí wọ́n di parí orúkọ Jésù Kristi. Olúwa bá àṣọ mi di mímọ́ nínú ẹ̀mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àsìkò wọn kí wọ́n àkọsílẹ̀ ìgbà àdágbà mi, ó yá gbogbo kí wọ́n di parí orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìní mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni. Ọ̀yẹ́ rẹ̀ bàbá, àìtí ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbàdìjẹ́ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàdé àwọn nípa níbi ègún ni èpè ni, àní ogun ẹ̀jẹ̀, ogun ọ̀rọ̀ ọjọ́ pípa gbogbo pátá, àní ti ìran ní bàbá, ti ìran ìyá ni, àní ti orílẹ̀-èdè tàdúgbò tàgbègbè, àní tàbí alájọ ọba àti ìjọ, Olúwa gbogbo pátá, àní kí wọ́n tẹ́lẹ̀ àgbà lórí ayé ìbàtí mo ṣe tèmọ́ pátá, ìtòpé wọ́n sá ti bà wọ́n jẹ́, àní ó ti fògbé sí wọn nípa ikú àti ẹ̀jẹ̀ sílẹ̀ Jésù Kristi ni, àní ọkọ̀ tó gbọdọ̀ ní pátágbára kan lórí ayé mi mọ́, àní ọkọ̀ tó gbọdọ̀ ní pátágbára lórí gbogbo ṣe tèmi mọ́, ọkọ̀ tó gbọdọ̀ ní pátágbára lórí gbogbo ṣe tèmi mọ́, àní ọkọ̀ tó gbọdọ̀ ní pátágbára lórí ayé mi mọ́ sẹ́, ní orúkọ ti Jésù Kristi. Ó yá sọ gbogbo ẹ̀dá àgbà lórí ayé mi, bà wọ́n jẹ́ pátá ní ọ̀tún pátá ní orúkọ Jésù. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àní ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún mi àkànṣe àti wá lọ. Ọlọ́run ayérayé, àní mo fẹ́ mọ́kàn tí bá ti kókò, kí ni àwọn ọkọ̀ tó wà ní ayé mi tí yóò fògbà tí fún Ọlọ́run aláyé, ó yá gbogbo ọ̀nà, ó yá fà tó kó ní ayé mi, ó yá dáná sun wọn, ó yá fọ̀ dáná pátá kó ní ayé mi, ó yá àní kó mọ̀ sí kó eruku tó kéré jùlọ, ayé mi kó di mọ́ pátá fún ìgbà tí ológo rẹ̀. Àní gbogbo ọjọ́ àìbí kí mo tí ó wà àmúyangàn fún ọ, tí wọ́n mọ̀ fún ọ sọ nígbà gbogbo, tí wọ́n mú àyọ̀rọ̀ kò nígbà gbogbo. Àní gbogbo ọjọ́ àìbí àkí mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ògo àti ológo rẹ̀, àníwájú gbogbo ènìyàn gbogbo, àní fún ènìyàn gbogbo, àní níbi gbogbo, ní gbogbo ọjọ́ àìbí nínú gbogbo tí bá ṣe ọba ṣe. Bàbá, àní kọ́ mi fún àyà ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi ní àkọ́tún àti wá lọ sẹ́. Àìní ẹ̀jẹ̀ Jésù ti ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀, èyí tí ó ṣe ìrúbọ tí ó sì mọ̀ mẹ́rin, ṣe fún mi ní orúkọ Jésù àti wá lọ. Jésù àti wá lọ, ọ̀yá tó bọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Àìkí mọ́ ní dára ẹ̀gbẹ́ ju bó ṣe dára ẹ̀gbẹ́ lọ. Àìkí mọ́ ní dára ẹ̀gbẹ́ bó ṣe jẹ́ dára lọ. Àìní gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo ní orí ìyẹ̀wò kò kí àní gbogbo tí máa ṣe. Bàbá, àìdé tó bọ̀ dá mi láre ju bó ṣe dá mi láre lọ. Àìkí mọ́ ní dára ẹ̀gbẹ́ bó ṣe dára lọ. Àìkí mọ́ ní dára ẹ̀gbẹ́ bó ṣe rí gbà lọ. Tí gbogbo agbára tó fi jọ ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àní mo béèrè fún sẹ́ inú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ kábàá ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, Olúwa ṣe fún tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ó yá oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti Ìgbéga rẹ, ìṣelógo dára àti aláàrẹ rẹ àti tí ènìyàn gbogbo àìláti orí tèmi wá ní orúkọ Jésù. Àjẹkùnmọ́ rí wa bó ṣe rí wa lọ, àjẹkùnmọ́ rí wa bó ṣe rí wa lọ, àjẹkùnmọ́ rí wa bó ṣe rí wa lọ. Àìjú àtẹ̀wá ayé mi kọ́ tó àmọ́ fọ́ ológo ṣe fọ́ ológo lọ. Àìjú òfòsọ̀rọ̀ báyìí àkẹ́mi kó tó mọ̀ fọ́ ológo ṣe fọ́ ológo lọ. Ẹ̀rí àyè mi kó tó àkún fún ògo tó ga ju bó ṣe ga lọ. Àìrí ẹ̀mí kó tó àkún fún ògo tó ga ju bó ṣe ga lọ. Àìní gbogbo ọ̀nà àyè kó tó wà mí fún rere láti mọ̀ ṣe rí bó ṣe rí lọ. Bàbá, àìní orúkọ Jésù, àwọn ìlérí àti mẹ́jọ kó tó wá sí mi ṣe lọ bó ṣe láti mi ṣe lọ. Bàbá, ní gbogbo ọ̀nà àyè kébì tó mọ̀ fọ́ ológo ṣe fọ́ ológo lọ. Ìgbẹ́ kó tó wà jẹ́ tèmi fún rere bó jẹ́ tèmi lọ. Olúwa, ní orúkọ Jésù Kristi, àní ṣe ìrìbọn àti ìrìbọn fún mi ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kẹfà lè ní. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún bàbá. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ó tún fi lè mọ́ gba ìyanu ayọ̀ ọ̀tun lójoojúmọ́ ju bí mo ṣe rí gbà lọ. Èyí tí ayé mi ó tún fi lè mọ́ fọ̀ nínú ògo ní ọ̀tun lójoojúmọ́ ju bó ṣe fọ̀ ní ògo lọ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ lódìdí. Àní ní ọ̀tun mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tuntun, ó yá gbé wọ̀ lódìdí. Àní ní ọ̀tun mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára tuntun, ó yá gbé wọ̀ lódìdí. Ní orúkọ Jésù Kristi. Àní ire ayọ̀, ire ìgbéga, ire ìbùkún ní ọ̀tun ya kí tó wọ́n rí wọn gbàjà tí wọ́n lọ lójoojúmọ́. Àní ire ayọ̀, ire ìbùkún, ire ògo tuntun, àní kí tó wọ́n rí wọn gbàjà tí wọ́n lọ lójoojúmọ́. Ayé mi àkótó wọn gba ìgbéga ọ̀tun lójoojúmọ́ sẹ́. Ayé mi kó tó àmọ́ fọ̀ nínú ògo ní ọ̀tun lójoojúmọ́ sẹ́. Bàbá, àní orúkọ Jésù Kristi. Agbára kan tó àti iná ẹ̀mí mo fẹ́ gbé wọn lódìdí. Agbára kan tó àti iná ẹ̀mí mo fẹ́ gbé wọn lódìdí. Àìní gbà gbogbo lọ́jọ́ gbogbo tí àti àìní kébè tó bọ̀ gba ire ọ̀tun ayọ̀ ìtọ́ka tó tóbi jọ lójoojúmọ́. Ayé mi àkótó bọ̀ fọ̀ ní ògo ìwé fọ̀ ní ògo lọ. Àìní gbéga kó tó wà jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Ní orúkọ Jésù Kristi, bàbá, kún fún ẹ̀mí mímọ́. Àyà kún fún ẹ̀mí mímọ́. Àti òyà kún fún ẹ̀mí mímọ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo fẹ́ gbé wọn lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo fẹ́ gbé wọn lódìdí. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo. Olúwa, àìkébè tó bọ̀ gba ìyanu ayọ̀ ọ̀tun lójoojúmọ́ sẹ́. Àìkébè tó bọ̀ gba ìgbéga ọ̀tun lójoojúmọ́ sẹ́. Àìkébè tó bọ̀ fọ̀ ní ògo ní ọ̀tun lójoojúmọ́. Àìtútù àti wá lórúkọ Jésù, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ju ti àtẹ̀yìnwá lọ, Ọlọ́run, ìlérí àti májẹ̀mú rẹ̀ fún rere. Yà kó túbọ̀ wá sí ìmúṣẹ láyé mi. Àní ní ọ̀tun lójoojúmọ́, ọ̀yà àyípadà rere ọ̀tun, ọ̀yà kó túbọ̀ bọ̀ dé bá ayé mi àti gbogbo tí ṣe tèmi ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní ọ̀tun, ọ̀yà gbé wọ̀ lódìdí. Àní mo tún tẹnumọ́, Olúwa, àtúbọ̀ kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe ju àtẹ̀yìnwá lọ. Àní bá túbọ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ju àtẹ̀yìnwá lọ, orúkọ Jésù Kristi. Ọ̀yà, àní orúkọ Jésù tó àtẹ̀yìnwá lọ, ní orúkọ Jésù Kristi. Ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayọ̀ fún rere fún ayé mi, àkótó bọ̀ wá sí mo ṣe wá sí mo ṣe lọ. Àní ọ̀tun, àní kí gbogbo ṣe rí àti májẹ̀mú rẹ̀ fún ayọ̀ fún rere, àkótó bọ̀ wá sí mo ṣe lọ, bó ṣe wá sí mo ṣe lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní orúkọ Jésù Kristi, àyípadà rere ayọ̀ ìtọ́ka tó lógo kó tó bọ̀ dé bá ayé bá ṣe bá ṣe bó ṣe ti wá àti wá lọ. Àní orúkọ Jésù Kristi, àyípadà rere ayọ̀ tọ́ka tó lógo jọ tó tóbi jọ lọ. Àní kó tó bọ̀ dé bá ayé mi àti gbogbo ṣe tèmi pátá ní ọ̀tun lọ́tun lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, ní orúkọ Jésù Kristi. Àní mo béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí lọ́wọ́ agbóhùn lódìdí. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní ọ̀tun lọ́tun lójoojúmọ́, ìlérí àti májẹ̀mú ẹ fáyé mi rere, àkótó bọ̀ wá sí mi ṣe bó ṣe wá sí mi ṣe lọ. Àní lè rí ọ̀rẹ́ fún ọ̀tun ní ọ̀tun fún rere, àní kó tó bọ̀ wá sí mi ṣe lọ bó ṣe wá sí mi ṣe lọ. Àní mo ti ṣe ìlérí àjọ rẹ, àní mo ti ṣe ìlérí àjọ tó pọ̀ yẹ, àní kó tó bọ̀ wá sí mi ṣe fún ayé bó ṣe wá sí mi ṣe lọ. Bẹ́ẹ̀ ni àní ìgbà ọ̀tun rere ayọ̀ kó tó bọ̀ yíká yí mi ó ṣe yíká mi lọ. Ayé mi kó tó bọ̀ gba àyípadà rere ọ̀tun sí ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ àti wá lọ. Ayé kó tó bọ̀ gba àyípadà rere sí ní ọ̀tun lójoojúmọ́ ju àti wá lọ. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí rẹ tí wọ́n agbára tó sì lọ́rọ̀ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Ó yá, àní ayé mi kó túbọ̀ mọ́ fọ̀ nínú ògo, kí mo túbọ̀ gba ògo tuntun àti ìgbéga tuntun ju àtẹ̀yìnwá lọ, kí mo túbọ̀ mọ́ jẹ́ orí ju ti àtẹ̀yìnwá lọ. Nítorí pé kí ni wọ́n sá ti ṣe mí ní orí, o ti mú mi fọ̀ nínú ògo. Ó yá, àkọ́tún agbára dà, Olúwa gbé wọ̀ mí.
Kí mo túbọ̀ mọ jẹ́ orí ju bó ṣe jẹ́ lọ, àì kí mo túbọ̀ mọ ga sí ju bó ṣe ga lọ, kí mo túbọ̀ ayé kí túbọ̀ mọ fọ ní ògo yóò fọ ní ògo lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Àyè tí gbogbo agbára tó fi kọ́ mi fún iná ẹ̀mí àti agbára ní ọ̀tún, àyè kébì wá tó àbọ̀ fọ́ ní ògo bó ṣe fọ́ ní ògo lọ, àyè kébì tó mọ gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ ní ògo lọ, àyè mi kó tó mọ kún fún ògo rẹ bó ṣe kún fún ògo rẹ lọ. Bàbá, àyè kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Bàbá, ní orúkọ Jésù Kristi, àní ìwọ sáà tí mo fi ṣe oore, òsì bomi fọ́ ní ògo ìdí mo ṣe tẹnu, Olúwa pọ̀ kún mi fún agbára àti ẹ̀mọ́ ìjọ àti wá lọ. Àyè kí mo tó lè mọ fọ́ ní ògo ju bó ṣe fọ́ ní ògo lọ, àyè kí mo tó mọ lékè sáà ju bó ṣe lékè sọ, àyè kí mo tó mọ wà níbi gíga ju bó ṣe wà níbi gíga lọ, àyè kó tó mọ gbà mí nínú ògo ju bó ṣe gbà mí nínú ògo lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa, ju bó ṣe mọ mi fọ́ ní ògo láti lọ wá, àti bó ṣe mọ mi gbẹ̀rù ní ògo láti lọ, bó ṣe mọ mi ga ní ògo láti wá lọ, àyè kí mo tó mọ fọ́ ní ògo ju àti wá lọ ṣe, àyè kí mo tó mọ ga sí, àyè kí mo tó mọ pọ̀ sí ní ògo àti láti tó bá agbára rẹ ṣe. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àìní àṣọ kó tó wà jẹ́ jẹ́ tèmi, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún gbé wọn lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún bá gbé wọn lójijì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bí mo ṣe tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ, bá túbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, iná àti àjòrò nínú rẹ̀. Gbogbo ohunkóhun tó bá kọlù mi kó mo fọ́ tútú láì ní àtúnṣe kankan. Èyíkéyìí tí mo bá kọlù kó mo di lọ̀lú àti kó sì mo di jíjórun tẹ́rútẹ́rú fún mi. Ìyẹn gbogbo tí ń ṣe Sátánì àtàrí kérékéré, ìjọba òkùnkùn àti ègún àti èpè àti májẹ̀mú rẹ̀, gbogbo ẹ̀jẹ̀ gbogbo pátá. Gbogbo tí ń ṣogun agbègbè, àyíká àti orílẹ̀-èdè àti ìlú, gbogbo ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí kó di ìkọlù àti ìlọ̀lúlú àti jíjórun fún mi. Èyíkéyìí tó bá kọlù mi àbí ohunkóhun kan ṣe tèmi, ẹ̀yà kó mo fọ́ tútú láì látúnṣe kankan. Kó mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí ní ọ̀tún. Agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àyíjúdà tó yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ayé rẹ̀, bàbá gbé wọ̀ lódìdí sẹ́ ní orúkọ Jésù Kristi. Àyíjú tí àti wọ́n yà sọ mí di àpáta ìdìgbòlù, èyí dàtà jòrò nínú rẹ̀, sọ mí di àpáta ìdìgbòlù, èyí dàtà jòrò nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní ohun kó wà bẹ́ẹ̀ kẹ́kẹ́ ìtọ́ bá kọ̀ bẹ́ẹ̀ akọ́bọ̀ fọ́ túlẹ̀ àti àtúnṣe kankan. Olúwa, àìní gbogbo ìkẹ́ tó bá dúró tó bá àìní gbogbo sítánà tàbí kiri àjọbọ̀ kan gbogbo ẹ̀yà kó di ohun kọlù fún mi, àìní kó sì di ìrọ̀lẹ́ pátá àti jíjó fún jóru tẹ́rù tẹ́rù fún mi, àìgbó ìrìn àmú ẹ̀nira kan dání. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára nínú rẹ̀, sọ mí di àpáta ìdìgbò pátá ju àti wá lọ, sọ mí di iná àti àjò lọ pátá ju àti wá lọ, ẹ̀yìn ju àti wá lọ. Àìní gbogbo tó bá kọlù, àìní gbogbo ẹ̀kẹ́ tó bá kọlù, àìní kọ́ bọ́ fún tuntun láì ní àtúnṣe kankan. Àìní èké tí wọ́n bá kọlù, àìní èké tó kọ́ bọ́ jìnnà lórúkú tó pátá, àìní àtúnṣe kankan. Àìní bẹ́ẹ̀ gẹ́gẹ́, àìní kọ́ bọ́ ti jóru tẹ́rù tẹ́rù fún mi láì múlẹ̀ àkàndá ni. Olúwa, ayé rẹ̀ bàbá, agbára àti ẹ̀mí rẹ̀ mo bèrè fún agbóhùn lódìdí, agbára àti ẹ̀mí rẹ̀ mo bèrè fún agbóhùn lódìdí, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún bàbá gbé wọn lódìdí, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo bèrè fún Ọlọ́run ayé rẹ̀ gbé wọn lódìdí. Àìní rẹ̀ sọ mí di àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ lóru àpáta ìdìgbòlù, èyí ní àtàjọ lóru ní orúkọ Jésù Kristi. Ọ̀yẹ́ àní gbogbo kó o ti ṣe ìjọba òkú àti Sátánì àti kékeré, àní gbogbo ti ṣe àwọn onímọ̀ gbogbo, àní gbogbo Jésù àkúnwò ti kíkọlù àti ìrọ̀rùn fún pátápátá, àní kí wọ́n ti jóru tẹ́lu tẹ́lu fún pátápátá, àìdáàbò rẹ̀ kẹ́lẹ́ èké tó bá kọlù bí àbí kó kó ṣe bí àní kọ́ bọ́ fọ́tò sínú àti kankan. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí dẹ́mi bàtà gbà mo bè fún bàbá gbé wọ̀ mí lójú orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ò ń béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, bàbá. Èmi ń béèrè fún àkọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Nínú rẹ, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Èyí yòówù kó wù kó lè jẹ́. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú rẹ. Nítorí pé lẹ́yìn rẹ kò tún sí ẹ̀rù àti jìnnìjìnnì kankan níbi kankan mọ́. Ìwọ ni olórí ẹ̀rù, bàbá ẹ̀rù tó ń gbé gbogbo ẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì tó ń gbé gbogbo tí ṣe jìnnìjìnnì gbogbo. Nínú rẹ, á tó sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì náà pátápátá, èyí tí ń gbé gbogbo tí ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi. Èyí tó túmọ̀ sí pé ẹnikẹ́ni, ohunkóhun ò tún gbọdọ̀ ṣí láti yọ mi lẹ́nu mọ́ àbí iye ohunkóhun tí ṣe tèmi. Èyíkéyìí tó bá wá dán wò, tó lọ wò ní gbọ́ wò ní gbà láti mọ yọ mi lẹ́nu àbí ohunkóhun ṣe tèmi lẹ́nu.
Kó bẹ̀rẹ̀ sí rí ìbínú rẹ̀, ìparun òjijì kó sì bẹ̀rẹ̀ sí dé bá irú àwọn ẹni bí àti agbára bẹ́ẹ̀ àti ilé àtúnà àti gbogbo ohun náà wọn pátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti ẹ̀gbọ́n mo bèrè fún agbóhùn lódìdí. Àyè àti ọkọ mi fún agbára, àyè ọkọ mi fún ẹ̀mí mọ́ rẹ̀, àyè ọkọ mi fún agbára, àyè ọkọ mi fún ẹ̀mí mọ́ rẹ̀. Àyè agbára àti ẹ̀mí mọ́ mo bèrè fún ayé bàbá ní orúkọ Jésù, agbóhùn lódìdí. Nínú rẹ̀ àyè àtọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà rẹ̀ padà tó wá lọ. Àdúrà àtọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà rẹ̀ padà tó wá lọ. Àdúrà àtọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà rẹ̀ padà tó wá lọ. Olúwa, tó pé wọ́n ní ẹ̀rù bàbá ẹ̀rù àti jìnnìjìnnì bàbá jìnnìjìnnì, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Bàbá, ní orúkọ Jésù Kristi, ìyá sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, ìyá sọ mi di jìnnìjìnnì padà. Àyè láti mọ gbogbo jíṣẹ́ gbogbo mi, àìgbé gbogbo ṣe jìnnìjìnnì gbogbo mi. Àní ohunkóhun kan, ẹnikẹ́ni ká agbára kan kò gbọdọ̀ ṣe àyè láti yọ ayé mi lẹ́nu àbí ohunkóhun ṣe tẹ̀lé lẹ́nu mọ́sẹ̀. Àní agbára kàbí ìjọba kàbí ohun kan àbí ẹnikẹ́ni yòówù kò wọ́n ṣe àti kò gbọdọ̀ ṣe láti yọ ayé mi lẹ́nu àbí ohunkóhun kan ṣe tẹ̀lé lẹ́nu mọ́. Èyíkéyìí tó bá lọ, àní orúkọ Jésù Kristi, ìbínú rẹ̀ kó bẹ̀rẹ̀ sí ṣubú lọ́wọ́ ẹni bẹ́ẹ̀. Àní ìparun òjijì kó sì mọ̀ dé bá wọn àti àwọn àti ilé wa àkóbọ̀jẹ̀ ní pápátá àti gbogbo agbára kọ́mọdé pápátá. Bàbá, kọ́ mi fún ilé ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrì rẹ̀ padà tó lọ. Àní sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrì rẹ̀ padà tó lọ. Sọ mi di ẹ̀rù ńlá àti jìjìrì rẹ̀ padà tó lọ. Bàbá, àní gbogbo ẹnikẹ́ni yòówù kò wù kọjẹ agbára yòówù kò wù kọ ìjọba yòówù kò àgbè yòówù kò wù àti wàá tún dé ìyọlẹ́dọ̀ àti ìyọlẹ́dọ̀ afáyé mi àbí owó ṣe tèmi, ìparun òjijì àkọ́bẹ̀ sì dé bá wọn àti àwọn àti àtúnṣe àti gbogbo agbára wọn. Ìtòkà àti àti ìbílẹ̀ nípasẹ̀ bẹ́ẹ̀ ní kí olùkọ́ yọmọ lẹ́mọ́. Olúwa ni mo ṣe kí Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìyá nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjì ńlá pátá. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ sí láì kó tó sí láti yọmọ lẹ́nu mọ́ àbí owó ṣe tèmi. Àní Olúwa kún fún ẹ̀mí mọ́ rẹ̀, kún fún agbára rẹ̀, kún fún ẹ̀mí mọ́ rẹ̀, kún fún agbára rẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, àní ìwọ sá ti yí ìtayé mi padà sí rere. Ìwọ ti mọ́ ìwọ jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ, bẹ́ẹ̀ ni ayé bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Ọ̀yá, ibo ni àwọn ẹ̀tọ́ mi kù sí? Ibo ni àwọn ògo mi kù sí? Gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣàjú ni tí ń sara ogún mi ni. Ibo ló kù sí? Ọ̀yá, àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ dà, ọ̀yá gbé wọ̀ mí pátápátá láì kù síbi kankan. Gbogbo ẹ̀ kó di gbígbà fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó sì mọ̀ tí lò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìṣúra àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ dà, bàbá ẹgbẹ́ òun dídí ní ọ̀tún àgbàgbọ́ kọ́ mi fún mi ní ẹ̀mí mímọ́ àti agbára ìjọ àti wá lọ. Ó bàbá, àyè tẹ̀mí wọ̀ lọ láti sọ mi di àyè ní ògo ẹni gbéga. Bẹ́ẹ̀ ni àní ìta yé mi, bàbá tí Ọlọ́run ló yí padà sí rere sẹ́. Bẹ́ẹ̀ ni àní ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ ìwọ mú àṣìṣe ayé mi. Bẹ́ẹ̀ ni àní ìwọ tó lọ wọ nípa ṣé tó ìwọ tó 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 lọ sọ̀rọ̀ rẹ, èyí tí ayé mi sì fọ̀ nínú ògo, èyí tó sì mọ́ ọmọ fọ̀ nínú ògo nígbà gbogbo, èyí tí mo ṣe kí olú àgbọ̀ kọ́ mi fún agbára àti ẹ̀mí mọ̀ rẹ ṣe ìjọ àti wọn lọ. Ayé mi àgbọ̀ kún fún agbára àti ẹ̀mí àti wọn lọ, àgbọ̀ kọ́ mi fún ẹ̀mí àti agbára ìjọ àti wọn lọ. Àní gbogbo mi kíbi tí ògo mi wà, àní gbogbo tí ògo mi kò sí, àní gbogbo ibi tí àwọn ètò àti pé mi kò sí, àní gbogbo ibi tí àwọn ọ̀rẹ́ ayé mi kò sí, àní gbogbo àní ògo ìrẹ́ ṣáájú àwọn ọ̀rẹ́ ṣáájú náà àti àwọn ògo mi ní gbogbo mi tó kù sí ẹ̀yà pátápátá láìpọ̀ ẹ̀kọ́ ẹ̀yà kọ́bẹ̀ sí gbà fún àtìlẹ́tẹ̀ báyìí. Àní orúkọ Jésù Kristi, ẹ̀yà kọ́ mi fún orí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, àìkú ẹ̀kọ́ ti gbà fún mi pátápátá ìkò ní síbi kankan. Àìnínú ayọ̀, àlàáfíà tẹ̀mí kó àti àti jẹ́ra rẹ̀, ẹ̀yà àìkó sì mọ̀jú lófin pátá tó lọ. Àní orúkọ Jésù Kristi, àní tó pé wọ́n jáde lóòótọ́ tó lóò sọ̀rọ̀ rẹ̀, àní bẹ́ẹ̀ ni ìwọ sì mú mi fọ̀ nínú ògo, àní mi sì gbé ilẹ̀ nínú ògo. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ètò ìpátá ìwọ ti gbà fún pátá mo mọ̀ tẹnu Olúwa, àní gbóná àwọn ètò àti ìpè mi kò ṣiṣẹ́, àní gbóná ní àwọn ògo mi kò ṣiṣẹ́, àní àwọn ògo ọ̀rọ̀ ìṣàjò tí àwọn ògo mi ni ìbò ló kù sí ní agbára àti ní ìmọ̀lẹ̀ ọ̀yà gbé wọn lódìdí. Àní torí ọ̀rọ̀ rẹ ni àti òjò tó àtòdó sí ni àti gbọ́ ìgbọ́dọ̀ àyà kọ́ mi fún ní ẹ̀gbọ́n àti agbára rẹ pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yà gbé wọn ẹ̀kọ́ bẹ̀ tí gbà pátá kò sí mi kankan. Àní wọn sá ti mú ìlérí àti májẹ̀mú ẹ̀ṣẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n sì mú gbogbo rẹ̀ wá sí mi ṣe lọ́ọ̀tún lójú ayé mi. Ọ̀yà kún mi fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yà kún fún agbára. Àní gbogbo àwọn ẹ̀tọ́ àti ògo mi wá àti ògo rẹ ṣáájú tí àwọn ògo mi pátápátá, ẹ̀yà kọ́ bẹ̀ ti gbà fún pátá ní orí àkóso mi kankan. Àní tẹ̀lé tẹ̀lé kọ́ bẹ̀ ti gbà fún pátá kò sí mi kankan. Nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gbà tura rẹ àti ẹ̀kọ́ sì mọ̀ jí ló fi wá bá tóbi jọ lọ́rùn rẹ. Àní nínú ayọ̀, àlàáfíà tẹ̀mí gbà gbogbo ìtura àti dẹ́ra rẹ, ẹ̀kọ́ sì mọ̀ jí ló fún pátá nípa agbára àṣẹ rẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Èyí tẹ̀mí àtàgbà mo bèrè fún agbé wọn lórí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Ìkórè ayọ̀ ju ìwòye mi lọ, ju ìfojúsùn mi lọ, kí bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn. Gbọ́, tó bá bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, kò sí ohun kan tó tún nira fún láti ṣe.
Gbogbo tí ò ṣe ṣe lọ́jọ́ tí pẹ́ ní ìrọ̀rùn ní ọmọ bá ní lọ́bẹ̀ sí ṣe wọn. Gbogbo ìlépa rẹ̀ ọjọ́ tí pẹ́ ní ó rí i pé lọ́wọ́ kan lọ́mọ bá wọn ní àkókò wọn, ní àsìkò wọn, ìtọ́tọ́tọ́ yẹ tó yẹ tẹ́ pé ó sì mọ gbáyìí nínú rẹ̀, kò sì ní mú ìnira kan dání. So fi ìtara gbàdúrà yẹn. Ọ̀gbẹ́yìn o, ìwọ tẹ́ pé kí ni ọmọ ni, iṣẹ́ ni, gbogbo ilé ara àwọn ìkórè tó yẹ kí yòókù náà ni. Ìwọ tẹ́ pé àlàáfíà ni, wọ́n ara àwọn ìkórè náà nìyẹn, nítorí pé Ọlọ́run pé àlàáfíà ni mo fún yín, kì í ṣe bí ẹ fún tí wọ́n sì ń gbà padà. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, bá kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, ìkórè ayọ̀, ìdókòwò òbùkún, ògo ọlá àti bàtà agbára rẹ̀, àìnítọ́ ìṣẹ́pàdé àkúnlẹ̀ sọ kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn, kí n bẹ̀rẹ̀ sí jèrè wọn, kí n bẹ̀rẹ̀ sí rí wọn lò nínú ìrọ̀rùn àti ìdẹ̀ra pẹ̀lú ògo rẹ̀, tó pé ìwọ jẹ́ olóòótọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, ayé rẹ̀ bá gbé wọ̀ mí lódìdí. Agbára àti ẹ̀mí mo béèrè fún, àtòbí ní orúkọ Jésù gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó bí sọ ya ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnítọ́ àti ìṣọ́pàdé àkọọ́lẹ̀ àṣẹ rẹ̀, èyí tó kún fún ògo ọlá àti ìbùkún àti ìgbéga àṣẹ rẹ̀, àṣẹ rẹ̀, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àìkí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àìkí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àìkí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní orúkọ Jésù Kristi. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnítọ́ ìṣọ́pàdé àkọọ́lẹ̀ àṣẹ, èyí tó pọ̀ ìbùkún, ògo ọlá àti àti agbára rẹ̀, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí tó bẹ̀ jáì kò ní sí láti gbà, èyí tó pé kí ni àní wọn sá gbọ́rọ̀ rẹ̀ àti gbogbo orúkọ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àní wọn lọ́ba tó jẹ́ olóòótọ́ àti olóòtú gbogbo sí ọ̀rọ̀ rẹ̀ sẹ́, ọ̀yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́, ní ẹ̀mí àtàgbára mo bèrè fún agbó wọn lódìdí, èyí dẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbó wọn lódìdí, èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún bàbá gbó wọn lódìdí. Ìkórè ayọ̀ tó ga tó tóbi tó dàgbé tó lè wọn ni, ọ̀yá ìkórè ayọ̀ tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti àti gbéga rẹ̀ ni, àṣírí tó ga tó lògòjọ́ yà kiri sí ní kọ́ báyìí nínú ayọ̀ àlàáfíà tẹ̀mí gógó ya kiri sí mọ́ ní wọn lọ nínú ìtura àti ìdíra ya kiri sí wọn lọ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àìtó bẹ́ẹ̀ débi wípé àìní àyè kò sí láti gbà, débi wípé àmọye gbà wọn nínú àgbà àti wọ́n mọ̀ ìjàpá nínú rẹ̀. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ẹ̀yà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ẹ̀yà kó bẹ̀ sí kó fún mi. Àìní àìtúndà iṣẹ́ ẹ̀kọ́ ìtókùn ọ̀pọ̀ ìbùkún ògbà kébẹ̀ sí rí wọn kó sẹ̀ àyíká ẹ̀kọ́ bẹ̀ sí láti gbà tó bẹ̀ ní pé àyè débi pé àmọye gbà nínú àgbà àìní wọ́n mọ̀ ìjàpá nínú rẹ̀, àyè tí wọ́n ló sì mọ̀ gbà yípadà rẹ̀, ògo àti ó sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ rẹ̀. Bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Yásùn bàbá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Agbára sí ẹ̀mí mo bèrè fún bàbá gbé wọn lódìdí, agbára sí ẹ̀mí mo bèrè fún Olúwa gbé wọn lódìdí, tí gbogbo tó fi jẹ́ kún fún ẹ̀mí àtàgbára ẹsẹ̀ láì kí kórè ayọ̀ ní gbogbo ìjọba tó fi jọ́ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ sáà ní èyí wípé ìta ayé mi gbà yí padà sí rere. Mo ń fọhùn nínú ògo, èmi kò tún wálẹ̀ mọ́, torí pé Ọlọ́run ó jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀yá, gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ tí ìwọ fi bá mi sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀, ju bí mo ṣe ń wòye lọ, ju bí mo ṣe ń ro lọ, ya ìta ayé mi kó gba yípadà rí pápátá. Ọlọ́run súre fún mi, dá sí ọ̀rọ̀ ayé mi, ìtorí pé o jẹ́ olóòótọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ. Ìta ayé mi yìí kó gba yípadà rere pátápátá, ju bí mo ṣe ń wòye lọ, àní ju bí mo ṣe gbàgbọ́ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìwọ lọ́lọ́run ọ̀rọ̀, èyí tó gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Ìwọ lọ́lọ́run ọ̀rọ̀ tó jẹ́ olóòótọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ lọ. Àní gẹ́gẹ́ bí orí ọ̀rọ̀ rẹ èyí tí òfin bá mi sọ̀rọ̀, àní pé kíni, àní ìta ayé mi gba yípadà sí rere pátápátá. Àní torí pé kíni, àní èmi bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo, àní èmi ògo tó bá yẹ mọ́, nítorí pé wọ́n jẹ́ olóòótọ́ sí gbogbo ti ọ̀rọ̀ rẹ sẹ́. Bàbá, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, èmi náà tún ní níwájú rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀yá súre sínú ayé mi. Nítorí pé wọ́n sá gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo, bẹ́ẹ̀ ni ìwọ bọlá fún rẹ, ìwọ sí òṣòṣò. Bàbá, súre sínú ayé mi lọ́tọ̀ àti lọ tí gbogbo tó fi jẹ́, ọ̀yá súre sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Ju owó iye mi lọ, àyè ju fojú sùn mi lọ, ọ̀yá àyíta ayé mi kọ́ gba ìpadà ní pápátá. Àyè sọ̀rọ̀ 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 ẹ̀yà kọ́ gba ìpadà ní pápátá. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ lógo pátá, ayé mi kọ́ tó bẹ̀rẹ̀ lógo pátá. Àyè tó rí ọ̀rọ̀ rẹ yẹ, àyè tó ọjọ́ bí ọ̀gbẹ́ga ju gbogbo orúkọ rẹ, àyè tó pé ọjọ́ lọ́tọ̀ ju gbogbo ọ̀rọ̀ rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àyè orúkọ Jésù, ayé mi kọ́ gba ìpadà ní pátá, èyí táyé mi kọ́ gba ìpadà ní pápátá. Àyè ẹ̀tàn rere ayò tó ga tó gbódò, àyè kó tó kó sọ kó gba pátá, àyè ayé mi kọ́ gba ìtàn rere pátá ní pátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àyè ju wòye àti bójú Mi lọ. Èyí ṣe òṣòṣò àìkọ́ gba ìta, àìkọ́ gba ìpadà rere, ìta ìpadà rere pátá ní orúkọ Jésù Kristi. Àìnílò ògo tó ga jọ ya kébè sí ní pọ̀jù àti wà lọ. Àìṣe òṣìṣẹ́ àjọba àìkọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo tó ga tó tóbi jùlọ ní tọ́lẹ̀ pẹ́tọ́ lójú wọn ni. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù Kristi, àní ayé mi kó tó máa gbìyànjú fún rere ṣe mi, ìgbéga kó tó máa jẹ́ tèmi nígbà gbogbo tó àti wà lọ. Bàbá, àní orúkọ Jésù súre sínú ayé mi, ẹ̀yà gbogbo apá tó yà súre sínú ayé mi, àìgbọ́ tó yà súre sínú ayé mi, ẹ̀yà gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ire rẹ sẹ́ lèmi béèrè fún, wá súre sínú ayé mi, nítorí wípé èmi mọ̀ pé olóòótọ́ àti olódodo ni ìwọ Ọlọ́run àìsí gbogbo ọ̀rọ̀ rẹ. Àní súre sínú ayé mi, ire rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi gẹ́gẹ́ bí olóró tó fi ń bá mi sọ̀rọ̀ nínú àjọṣe ju ìwòye mi àti ìfojúsùn mi lọ. Ìta ayé mi, iṣẹ́ mi, ohun gbogbo ṣe tèmi, ẹ̀yà kó gba ìyípadà rere pátápátá, ká tó mọ̀ fọ̀ nínú ògo ju bá ṣe fọ̀ nínú ògo lọ. Bẹ́ẹ̀ ni àdẹ́sẹ̀ láyé èmi mọ̀ sí wálẹ̀ mọ́ bí kò ṣe pé kíni kéré àmì kó tó bọ̀ pọ̀ sí nínú ògo náà láti bó ṣe pọ̀ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run ayérayé, ire rẹ ni mo béèrè fún. Àní bàbá, súre sínú ayé mi, àtóbi jùlọ, àní ire rẹ ni mo béèrè fún. Olúwa, súre sínú ayé mi. Èmi àní mo bẹ̀rù, àní ire rẹ ni mo béèrè fún. Mẹ́ta lọ́kọ́ ya súre sínú ayé mi. Olúwa, àní tó fún ọjọ́ lóòótọ́ àti ọ̀rọ̀ rẹ, àní bẹ́ẹ̀ ni wọ́n sì bẹ̀rù àti àní súre sínú ayé mi sẹ́. Ayé mi kọ́ wá gba yí padà rere pápátá. Àní ìta ayé mi kọ́ wá gba yí padà rere pápátá. Èyí tí wọ́n ṣe àjọ mi kọ́ wá gba ìta yí padà rere pápátá sẹ́. Olúwa, ìtọ́lógún jùlọ pápátá, àní ju wo yà àti fojúsùn mi lọ. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìjọba gbé, àní ìta ayé mi kọ́ gba yí padà rere pátá. Iṣẹ́ ìjọba mi, àní ìta ayé mi kọ́ gba àní bó ti bí akọ́ gba ìyípadà rere pápátá sẹ́. Àní wá gba ìta yí rere pápátá ní orúkọ Jésù rẹ̀ sẹ́. Olúwa, kí ògo àyíkó tó wọ́n jẹ́ bó ṣe lọ. Ayé kó tá mọ̀ fọ́ lóògbé tí fọ́ lóògbé lọ. Bàbá, àní látòrí tẹ̀mí àti gbogbo apá tó fi jọ lọ. Òyà súre sínú ayé bàbá, àní súre sínú ayé mẹ́lẹ́dà. Olúwa, nítorí ògo àti lógo, àní torí ọ̀rọ̀ rẹ tí wọ́n gba àti tó bọ̀ tó lọ sí gbogbo rẹ. Olúwa, ju bó ṣe fojú sọ̀rọ̀, ya súre sínú ayé mi sẹ́. Àti gbogbo apá tó ya súre sínú ayé mi. Òyà ìta ayé mi ya kó gba ìpadà rere pápátá ju àti wá lọ. Àní sọ̀rọ̀ tó ṣọ̀bẹ̀, àní kó gba ìpadà rere pápátá. Èyí tí sọ̀rọ̀ tó ṣọ̀bẹ̀ àti àti ayé mi ya kó gba ìpadà pápátá. Olówó ṣe tèmi, àní kó gba ìta ìpadà rere pápátá sẹ́. Àní ògo tó ga jùlọ, àní kí wọ́n fẹ́ sí fọ́jú àti wá lọ. Àní ọ̀gbọ́n gbọ́dọ̀ wálé mọ́ dáadáa. Àní tó ní ọ̀rọ̀ rẹ, àti wọ́n tó lò tọ́sí, àti wọ́n sì gbé gbogbo orúkọ rẹ. Àní kí ìta ìgbé bá tó wọn fọ́ ní ògo ti fọ́ ní ògo lọ. Ayé kò tó mọ̀ wálé mọ́ dáadáa. Àní kí wọ́n tó mọ̀ pọ̀ sí ní ògo bó ti pọ̀ ní ògo lọ. Àní kí wọ́n tó mọ̀ bẹ̀rẹ̀ ní ògo bó ti pọ̀ ní ògo lọ. Àní pé mo mọ̀ gbòòrò sí ní ògo bó ti pọ̀ ní ògo lọ. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, tẹ̀mí gógùn. Bàbá, àní orúkọ Jésù, asúre sínú ayé mi. Ẹni asúre sínú ayé mi. Olúwa, asúre sínú ayé mi. Olúwa, asúre sínú ayé mi. Orúkọ Jésù, asúre sínú ayé mi. Bàbá tó asúre sínú ayé mi. Ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire Ọlọ́run ní ọ̀tun. Ìta ayé mi gba ìyípadà rere pátápátá sí rere pátápátá. Mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Èmi kò tún wálẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run tó lóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Gbọ́ dáadáa o. Mo gba ire Ọlọ́run. Ìta ayé mi gba ìyípadà rere pátápátá sí rere pátápátá. Mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo. Èmi kò tún wálẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run tó lóòótọ́ sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Fún ìdí èyí, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi káàkiri, ìta ti gbẹ́sẹ̀, ìta ti gbọ́wọ́lé, ìta ti jókòó lé lórí ni, gbogbo tí ń ṣe àwọn ògo mi ni, èyí tí a ti gbé ká, tá ti gbé kọ́, tá ti kàn ní, tá ti gbé pamọ́ ni, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ìṣáájú ni, èyí tí sàrà àwọn ogún mi ni pátápátá. Mo pa láṣẹ mi ọ̀tá lábàá o, mo gba gbogbo ẹ̀ padà láì kú síbi kankan, láì kú ẹyọ kan lẹ́yìn tí ló yá. Ẹ tẹ̀ mí lọ́wọ́, ẹ padà sínú ẹ̀mí, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún pátá. Gbogbo agbára yòówù kó wù tó wà ní kí àhíhá àbí dídúró yín àbí gbígbẹ́sẹ̀ àbí gbọ́wọ́lé àbí jókòó lórí, ẹ gbiná dànù pátá. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní mo gba ire Ọlọ́run alààyè, àní ọ̀tun sí ayé mi. Àní mo gba ire Ọlọ́run alààyè, àní látòrí tèmi wá sí ayé mi ní ọ̀tun lórúkọ Jésù Kristi. Ìta ayé mi, ó yá, ó gba ìyípadà sí rere pátápátá. Ayé mi bẹ̀rẹ̀ sí fọ́ ológo tó àti máa lọ. Bẹ́ẹ̀ ni ayé mi dẹni òkè, èmi ò tún wálẹ̀ mọ́ láéláé. Ìjọba Ọlọ́run tí ó lò tó àti lọ sí gbogbo ọ̀rọ̀ rẹ̀ sẹ́. Ìjọba Ọlọ́run gbọ́dọ̀ àti gbogbo orúkọ rẹ̀ lọ. Ìjẹ́ mi pa ní àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Ó yá, àní gbogbo tí ṣe ògo ayé mi, àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti ìpè ní wáyé gbogbo, àní gbogbo tí ṣe àwọn orí ayé.
Ayé pa gbogbo àgbo tí ṣògo àwọn ọ̀rẹ́ ìṣáájú tí àwọn ògo mi ni mo gba gbogbo padà ní orúkọ tí Jésù rẹ̀ ṣe. Ọ̀yá, àìní padà sínú ayé mi, ẹ̀bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àti àṣẹ Ọlọ́run. Àìní tẹ̀lé tẹ̀lé, mo gba gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àìní padà sínú ayé mi, ẹ̀bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àti àṣẹ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí wíwà àti ìtura àti ìdẹ̀ra sẹ̀ ní orúkọ tí Jésù rẹ̀ ṣe. Ọ̀yá, àìní agbára àbí ewé àbí ohun wo ni, àwọ̀ ni, ẹsẹ̀ wo ni, àbí ìdí wo ni, àìní láàlú àbí òun láàlú, àìní láti mọ jẹ́ àwọn àbí ìdíwọ́ àbí àtakò sẹ́, àìní fún àìní láti mọ kéde ọmọ ṣe ṣe. Ọ̀yá, ẹ̀gbin náà dà ní orúkọ Jésù Kristi. Mo ní ẹ̀gbin náà ní orúkọ Jésù, àṣẹ ní dẹ́bà, àní ẹ̀gbin náà ní orúkọ Jésù Kristi. Èyí tó ní pé kí àìní mi gba ìrí ọ̀tun, àìní lọ́dọ̀ Ọlọ́run alààyè sẹ́, àìní tútù àti wà lọ, àìní orúkọ Jésù Kristi. Àìní gbọ́ ẹ̀ta ayé mi gba ìpadà nípa ọjà tó bá tọrọ, àìní sílẹ̀ tó jọ àìní gbọ́dọ̀, àìní táyé mi wọ́n gba ìpadà nípa ọjà ní orúkọ Jésù Kristi. Àìní bọ̀ bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo tó ga jùlọ, àìní bọ̀ bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo tó ga jùlọ, àìní èmi ògo tó wálẹ̀ mọ́, àìní ògo tó wálẹ̀ mọ́, àìní ògo tó wálẹ̀ mọ́ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní tó gbọ́dọ̀ Jésù àti ọ̀rọ̀ rẹ̀ pa gbogbo, ọ̀yá, gbogbo tí sọ àwọn ẹ̀tọ́ mi àti ìrẹ́nu wa gbogbo, èyí tá a ti jóná tó pé tá a ti gbé sọ pé ni, èyí tá a jókòó lórí pé ni, àbí tá a ti gbé lórí àti bọ́ sójú bọ́ sọ lórí pé ni, àní gbogbo tí sọ àwọn ògo ọ̀rọ̀ pátápátá ni, àìní tó wà kékeré tí ti gbà tí ti rí gbà ni, àní gbogbo tí sọ àwọn ògo ìran ṣáájú tí àwọn ògo mi ni, àìní tí ti rí gbà ní orúkọ Jésù Kristi. Mo gba gbogbo padà láì kò síbi kankan, àní mo gba gbogbo padà láì kò síbi kankan, àní mo gba gbogbo padà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo gba gbogbo padà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní padà sọ ayé mi sẹ, ẹ̀bẹ̀ sí yóò fún pátá, ẹ padà sọ ayé mi, àní ẹ̀bẹ̀ sí yóò fún pátá, àní padà sọ ayé mi, ẹ̀bẹ̀ sí yóò fún pátá, àní padà sọ ayé mi, ẹ̀bẹ̀ sí yóò fún pátá ní orúkọ Jésù Kristi. Àní padà sọ ẹ̀bẹ̀ sí yóò fún pátá nípa padà sọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ ni kì í ṣàbà. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi. Àní èyí tó kù tóṣù èyí kọjá lọ, èyí tó kù tọ́dún èyí kọjá lọ, ya gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí yọ̀ǹda wọn fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí jíjà mi fún mi sẹ́, ògo ayé mi kó tó mọ̀ buyọ pẹ̀lú gbogbo agbára Ọlọ́run àrẹ tuntun àti ẹwà lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ayé mi kó tó mọ̀ fọ̀ nínú ògo tó ga tó tóbi jùlọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ tuntun àti ẹwà lọ. Bẹ́ẹ̀ ni, àní gbogbo tí ń ṣe tèmi kó tó mọ̀ fọ̀ ní ògo tó ga tó tóbi jùlọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Òòrùn ràn pẹ̀lú àṣẹ tagbára Ọlọ́run, ẹni tó dáwọ́ bò wípé kó mọ̀ sí rà, kó mọ̀ sí rí mọ́lẹ̀ rẹ̀ kò ṣe. Ọjọ́ yọ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè ni, ẹni tó dá ọjọ́ dúró wípé kó mọ̀ yọ kò ṣe. Bẹ́ẹ̀ ni ògo sì, ọjọ́ sì ń yọ tuntun lójoojúmọ́. Ó yá, àní ẹbẹ̀ tíṣà mi fún mi, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ọ̀tún lójoojúmọ́, kó bẹ̀rẹ̀ sí ràn, kó bẹ̀rẹ̀ sí yọ ní ọ̀tún lójoojúmọ́, kó bẹ̀rẹ̀ sí tàn, kó sì máa ràn ní ọ̀tún lójoojúmọ́. Ayé mi, iṣẹ́ mi, ó gbogbo sí tèmi pátá, àní kó bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo ní ọ̀tún lójoojúmọ́. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ohun gbogbo tí mo nílò láti sọdún ayọ̀, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní ànító, àníṣẹ́kù, àní ọkùnrin àṣìlẹ̀, àti ti ìbí Jésù Kristi ni o, àti ayọ̀ wípé kí ni, ilé ìparí ọdún ni o, àti ayọ̀ ọdún tuntun ni o. Ní ànító lẹ́sẹ̀ pé kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. A ti gbé yín kalẹ̀ látọwọ́ Ọlọ́run alààyè wa. Àní torí tèmi ni o. Mo ń tẹnu mọ́, mo padà ṣe ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíjà mi fún mi. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ògo ayé mi. Ọ̀yá, kó tó mọ yọ tuntun. Àní ní ọ̀tún lójoojúmọ́. Àní kó tó mọ gbòòrò sí nígbà gbogbo. Àní ògo ayé mi. Àní kó tó mọ yọ tuntun lójoojúmọ́ sẹ́. Àní kó tó mọ gbòòrò sí lójoojúmọ́. Nítorí pé ojoojúmọ́ ni ọjọ́ ń yọ, àní ó sì yọ tuntun ni pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi sẹ́, pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run yà kó mọ yọ tuntun kó sì mọ gbòòrò sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àìròrò ràn pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè. Àní ẹni tó dáwọ́ bò kò ṣe, àní àti gbé pamọ́. Ẹ̀yà àní ògo ayé mi yà kó mọ yọ tuntun kó sì mọ ràn, àní kó sì mọ gbòòrò sí lójoojúmọ́. Àní tẹ́ ìkéde tí kò mọ̀ sí ṣe àṣẹ ìdábọ̀ láti gbé pamọ́ sẹ́ lórúkọ Jésù Kristi. Ọ̀yá, ayé mi àkótó wọn fọ ológo bó ti fọ ológo lọ. Ayé kó tó mọ gbẹrẹ lógo bó ṣe gbẹrẹ lógo lọ. Àní ẹ̀rí ayọ̀ mi àkótó mọ kún fún ògo tó ga ju bó ti kún fún ògo lọ. Ayé kó tó mọ kún fún ẹ̀rí tó lógo ju bó ti lọ. Àní ẹ̀rí ayé kó tó mọ kún fún ògo tó ga ju bó ti ga jù lọ. Àní orúkọ Jésù Kristi. Àyípadà rere ayọ̀ kó tó mọ jẹ́ tèmi. Àkótó mọ jẹ́ iṣẹ́ ọ̀ṣọ́ ìṣojú àmì àti kó tó mọ jẹ́ bá nígbà gbogbo àti wa lọ. Olú orúkọ Jésù Kristi. Àní ìgbà kó tó mọ jẹ́ ìgbó tèmi lọ. Ọ̀yá, àní ohun gbogbo pátá tí mo nílò rẹ̀, àní láti fi sọdún ayọ̀ rẹ̀, àní àdúrà ìṣọ́pàdé àkọ́mọdé àṣìlẹ̀. Ọ̀yá pátápátá, ọ̀yá ẹ̀rọ ẹ̀kọ́ bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní àdúrà ìṣọ́pàdé àkọ́mọdé tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àṣẹ ni o, àní kì í sábà. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ inú ìrìn àjò mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ inú ìrìn àjò mi, àyẹ̀bẹ̀ kọ́ láti mọ̀ tí àmì fún mi sẹ́yìn, ẹ̀bẹ̀ kọ́ láti mọ̀ tí àmì fún mi, àyẹ̀bẹ̀ kọ́ láti mọ̀ tí àmì fún mi, àyẹ̀bẹ̀ kọ́ láti mọ̀ tí àmì fún mi, ẹ̀bẹ̀ kọ́ láti mọ̀ tí àmì fún mi ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà. Àyẹ̀kọ́ mọ̀ gbà mí láti mọ̀ fọ̀ ní ògo, láti mọ̀ gbèrò ògo, láti mọ̀ ṣe ní ògo, láti mọ̀ tàbí ní ògo ní gbogbo nípa agbára àtàṣe lọ́rùn. Àní orúkọ Jésù mọ́ pàṣẹ mọ̀ dábàá. Àyẹ̀ áńgẹ́lì oníṣẹ́ inú ìrìn àjò mi, kọ́ láti mọ̀ tí àmì fún sẹ́ ní orúkọ Jésù, àyẹ̀kọ́ láti mọ̀ tí àmì fún mi ní gbogbo ọ̀nà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, bó lẹ̀ sì jẹ́ kọ̀ọ̀kan mi, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, ẹ ṣòfò dànù. Ìtọ́pa ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni àti dá mi láre nípa ikú àti àjíǹde àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi, ìdálẹ́bi kò sí fún mi mọ́. Ẹ̀yin tẹ́ wá kọ̀ tẹ́ sọ pé ẹ kò sí tàti jáwọ́ nínú bí nínú ìwà búburú ni, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, ẹ̀yin dábàá wọn àṣẹ ni, ẹ ṣòfò dànù, ẹ gbiná dànù, ikú olè yín kò láyé àti gbogbo tẹ́ fi ń jẹ agbára, gbogbo tẹ́ fi ń ṣe agbára àti ilé àtọ̀nà yín, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, ibi ọkọ̀ sí kọ́tọ́ kàn mi. Mo padà ṣe mo dábàá ya ẹ̀gbiná dànù, àní ẹ ṣòfò dànù, àní ẹ̀gbiná dànù, mo ní ẹ ṣòfò dànù. Nítorí pé kéde àní ní ti tèmi, èmi ò ṣe tẹ́lẹ̀ mọ́ yọ lẹ́nu mọ́, àbẹ tẹ́lẹ̀ mọ́ nira mọ́, àní bẹ́ẹ̀ ni èmi ò ṣe tẹ́lẹ̀ mọ́ yọ ohunkóhun kan tí ṣe tèmi lẹ́nu mọ́, àbí ní lára mọ́. Nítorí pé kéde Ọlọ́run tó àtúndò sọ̀rọ̀ rẹ̀, àní èmi jẹ́ ní gíga, èyí táyé mi gba yípadà rere, àní bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló gbé mi ga, àní kì í ṣe ènìyàn, agbára kọ́, ọgbà àti màjòyè kọ́, àti fìdí ẹ̀mí lọ́gbà ẹgbẹ́ ẹnikẹ́ni mọ̀ sí yọmi lẹ́nu mọ́. Ìtọ́pẹ́ mi làpá Kristi àkèmí ìtọ́pẹ́ sátìrà mi padà ní iye kan, àyè tí kò tí kì í dé bàjẹ́ bí wọ́n àfọ̀dàkà, èyí tí kò dábàá, tí kò dábàá wọn, èyí tí sẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májẹ̀mú tuntun tọ́mọ májẹ̀mú àlejò ẹni. Bẹ́ẹ̀ ni mo bá ṣe ní orúkọ Jésù Kristi, bí àní ẹrú dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín, àti gbogbo agbára yín, àti ìjọba yín, àní ṣòfò dànù, àní ẹrú dànù, láì kò sí ibi kankan ní ẹrú dànù. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́, àìní bó ti ṣe ibi, tẹ́ sọ pé ẹ sí láti ronú padà nínú àbúburú rẹ̀, àìní láti mọ nípa, àìní láti mọ nípa àbí búburú, àìní láti mọ nípa àbí ó ṣe èmi ní búburú, àìní láti mọ wáyé ṣùgbọ́n àti padà àbí sẹ́, àìní tẹ́ sọ pé ẹ kò ní ẹ̀kọ́, ẹ kò ní jáde jáwọ́, àìní láti mọ ẹgbẹ́ ìṣòro ìṣẹ̀tọ́ mi, nígbà ẹ̀tọ́ mi ní ìrírí ìrírí, àìmọ́ pàṣẹ ní ẹrú dànù, àìní kó ṣe ẹrú dànù, àti ilé àtúntò àti gbogbo agbára ìjọba àti gbogbo ẹ̀yìn àti gbogbo ìjọba àti gbogbo ìbára gbogbo, àní ẹrú dànù. Ikú òjijì yẹ àní ọjà ẹ̀mí dànù, ikú òjijì àní olè ikú láyé, ikú òjijì olè ikú láyé, ikú òjijì olè ikú láyé, ikú òjijì olè ikú láyé, àní ikú òjijì olè ikú láyé, ní orúkọ Jésù, àní ikú òjijì olè ikú láyé kọjá, àní ẹ̀sùn àgbà àti àṣẹ àti gbogbo àti ẹ̀sùn àní ikú òjijì olè ikú láyé ní orúkọ Jésù àṣẹ ní orúkọ A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ni mo dá padà sọ́dọ̀ rẹ, àjùlọ gba ọpẹ́ àti ẹ̀mí fún jíjólótọ́ tí o jólótọ́ sí ọ̀rọ̀ rẹ láti mú kí ayé mi ó tún gba ìyípadà rere ọ̀tun ju àti wọn lọ, iṣẹ́ mi, ilé mi kó tó gba ìyípadà ọ̀tun àti wọn lọ, pàápàá jùlọ láti mọ́ mi fọ̀ nínú ògo tó ga jùlọ ní ọ̀tun lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá tí mo dá padà sọ́dọ̀ rẹ. Èmi gbé ọ̀gá, mo yọ̀rọ̀gùn, mo mọ̀ sọ wípé ṣe èmi gbé ọ̀gá, mo yọ̀rọ̀gùn, mo sọ pé ìbà rẹ, èmi àdé mọ̀mọ́ ya gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ó àní fún ìta ayé mi èyí tí wọ́n mú kó gba yípadà rẹ pàpàtà ní ọ̀tún àti wọn lọ, ètò pé wọ́n jọ́lọ́ tàbí lórí sọ̀rọ̀ rẹ, àní fún jíjọ́lọ́ tàbí lórí sọ̀rọ̀ rẹ fàṣẹ ayé mi ẹ̀sùn bó ṣe tèmi, àní fún jọ́lọ́ tàbí lórí sọ̀rọ̀ rẹ tó tún gbé ọ̀rọ̀ rẹ ga, àní bó ṣe tèmi pátá. Ọlọ́run mọ̀ sọ wípé ṣe, alágbára mọ̀ sọ wípé ṣe, Olúwa mọ̀ sọ wípé ṣe, ológojọ mọ̀ sọ wípé ṣe, àtúnjọ mọ̀ sọ wípé ṣe, bí mọ́mí mọ̀jùlọ àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn mi. Olúwa, àní fún àyípadà rere ọ̀tun àti wọn kò jẹ́ ayé mi tó àti wọn lọ, àní fún àyípadà rere ọ̀tun tó kò dé bá iṣẹ́ ìṣẹ́ mi àti wọn lọ, pàápàá jùlọ Olúwa, àní fún tẹ̀síwájú tó ṣe jẹ́ mi fún ayé mi tó mú kọ́ mọ fọdún òkú kọ́ mọ ìgbìlẹ̀ kọ́ mọ gbòòrò ní ògo, àní ọ̀tun ọ̀tun lójoojúmọ́, àní fún gbogbo àṣẹ tó yẹ kọ́ mọ jẹ́ tèmi bàbá, òyìn ògo ní forúkọ rẹ, àní fún jọ́lọ́tọ̀ tó jọ́lọ́tọ̀ sí ọ̀rọ̀ rẹ, àní sí gbogbo ìlérí àti mọ́jẹ̀ tó ọmọ àti ìṣọ̀dọ̀ ayé mi. Olúwa ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olúwa ọmọ ṣé o, èmi àti ògbó ọmọ ṣé o, ìwọ tó jẹ́ bẹ́ẹ̀ mo fẹ́ gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, ògo, ògo àti ọlá ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbàdúrà eléyìí. Ọlọ́run, ju tàtẹ̀wá lọ, wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ, wàá túbọ̀ sọ àṣẹ àtijọba rẹ kalẹ̀ tí gbogbo ìṣọ́kalẹ̀ lọ, wàá túbọ̀ kọ́, wàá túbọ̀ tó, wàá túbọ̀ darí wa nínú ọlá ńlá rẹ, kí ògo yóò túbọ̀ jẹ́ tìrẹ bó ti jẹ́ tìrẹ nínú ayé mi, nínú ìpéjọpọ̀ wa ojoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Wá túbọ̀ sọ̀kalẹ̀, ìjọba rẹ àyè wá túbọ̀ sọ̀kalẹ̀, àṣẹ rẹ wá túbọ̀ sọ̀kalẹ̀, ọwọ́ ọ̀tún agbára wá túbọ̀ nà ju tàṣẹ wá lọ sẹ́ àyè láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ darí wa, láti mọ jẹ́rìí wa láì láàrin wa nígbà gbogbo, láti mọ kó gbogbo kọ́ mọ jẹ́ ṣe fún ògùn àti ògùn àti wa láàrin wa sẹ́. Olúwa, nígbà gbogbo, Olúwa, á túbọ̀ fi tóbi rẹ bó ti fi hàn, á túbọ̀ fi wà lẹ́rìí bó ti fi hàn. Jẹ́ kí ògo lákòóso bọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀, á túbọ̀ bùkún ayé gbogbo, bùkún ayé kọ̀ọ̀kan wa. Ọlọ́run ayé bá àwọn ọ̀tún agbára á túbọ̀ jẹ́ bó ṣe ní ẹ̀jẹ̀, á túbọ̀ sún èso ayé kan bó ṣe sún ẹ̀kan lọ, á túbọ̀ bùkún ayé kan bó ṣe bùkún ayé kan, á túbọ̀ sọ ikọ̀ ajá bó ṣe sọ ikọ̀ ayọ̀, kọ́ ògo yìí ó túbọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Bàbá, ní orúkọ Jésù Kristi, ọ̀yá àìjẹ́ ìlágbára ìbò jẹ́ ìlágbára ìjọba rẹ, agbára àtàṣe á túbọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ, á túbọ̀ jẹ́ alákòóso bó ṣe alákòóso lọ, á túbọ̀ mú ọ̀rọ̀ ìtìlérí àwọn aṣèṣe bó ṣe máa ṣe lọ, á túbọ̀ jẹ́ ìdá olùdarí, olùtọ́, olùkọ́ ẹnì kọ̀ọ̀kan wa bó ṣe nígbà gbogbo. Jẹ́ ká túbọ̀ bá àánú òòrè bá ti olùpàdé bá ti bá àrùn ojú ojú àti wa lọ, àìnínú péjọ wa nígbà gbogbo lójoojúmọ́ ni. Ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, pé ìdílé rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run fún dídára rẹ̀ sí ẹnì kọ̀ọ̀kan wa, fún ìjẹ́rìí agbára rẹ̀ ní ọ̀tun nínú ayé wa, ìtọ́ pé yóò túnbọ̀ jẹ́rìí agbára rẹ̀ síwájú àti síwájú sí ní rere. Ayé ẹnikẹ́ni nínú wa kò sì tún mọ ìkorò mọ́. Ó jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀, ó yí ìtàn ayé mi, ó yí ìtàn ayé rẹ̀ padà sí rere. Ìtọ́ yẹ pé ayé bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo tó ga jùlọ, kò ní wálẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà ní títí ẹ náà, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni nínú wa àti gbọ́ rere ṣe kò tún nira fún ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Fún ìdí èyí, ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún orúkọ wa lókè ọ̀run. Èyí ká túbọ̀ mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, yóò túbọ̀ jẹ́rìí agbára rẹ̀ síwájú àti síwájú nínú ayé wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ á mọ́ gbàgbé ìyìn ọjọ́ kan láàrin oṣù, a rí wípé kíni ó ti wọlé tán. Láìpẹ́ yìí, a tún yin Ọlọ́run nínú 15 oṣù, ìyẹn 15 oṣù. So, palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo nínú ìyìn ọjọ́ kan láàrin oṣù tí ṣe 15 oṣù. Fi gbogbo ara, gbogbo ọkàn fi yin Ọlọ́run lógo, nítorí pé títóbi rẹ̀ kò nákàwé, kò náfijọ nínú ayé rẹ̀. Gbọ́, ó mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ. Ó tún wá sí kíni, ó tún mú kí ìtàn ayé mi kó gba ìyípadà rere ọ̀tun. Bẹ́ẹ̀ ni, àní ó ń jẹ́ olóòótọ́ àti dúró sí ọ̀rọ̀ rẹ̀. Wá sọ fún mi, ìdí wo ló fà tí mi ò fi ní yìn, tí kò fi yẹ kí n yin Ọlọ́run lógo tí gbogbo tí mo jẹ́ àti gbogbo tí mo ní àti gbogbo tí ń bẹ nínú àgọ́ ara mi? So, ìwọ náà wá wò tiẹ̀, kí ni ìdí wo ni ò fi yẹ kó yin Ọlọ́run, ẹni tó ń jẹ́ olóòótọ́ àti dúró sí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ̀, láti mú kí ayé rẹ̀ kó máa gba ìyípadà rere ọ̀tun sí ní ojoojúmọ́, kó sì máa fọ̀ nínú ògo tó ga jùlọ. So jẹ́ ká jọ palẹ̀mọ́ láti yin lógo. A rí i pé nínú ìyìn rẹ̀, Ọlọ́run tún máa túbọ̀ jẹ́rìí agbára rẹ̀ síwájú sí àti síwájú sí, tó pé nínú ìyìn ní gbé. Ìtọ́ wá dàbí rẹ̀, òun náà ni ìjọba ọ̀run. Má ṣe gba ohunkóhun kan láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run. Má ṣe gba ẹnikẹ́ni láàyè láti mú ọ kùnà ìjọba Ọlọ́run. Mo máa sọ nígbà gbogbo, dandan kọ́ ni àkórí ọ̀rẹ́, dandan kọ́ ni wípé kí ni kéèyàn máa ṣe kòríkòsùn. Tí ó bá ti rí pé a ti fẹ́ kó bá ìjọba ọ̀run rẹ, tètè yẹra fún. Ìyẹn sọ pé kẹ́ ẹ jà, kì í ṣe ti jà náà, kálukú kọ́ ẹ̀kọ́ rẹ̀ dání ní kókó. Kì í ṣe pé kẹ́ ẹ mọ yẹra lódì, no, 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 no. Ìtọ́lọ̀ ń béèrè kọ́ yẹn. So ohun tí ó múná kùnà ìjọba ọ̀run, tètè yẹra fún. Mọ kíyèsí àwọn ọ̀rọ̀ tí ń tẹnu rẹ jáde, àwọn ìgbésẹ̀ rẹ, àwọn nǹkan tó ń ṣe ní orúkọ ti Jésù Kristi. Agbára tí mọ́ lè sọ ìjọba ọ̀run, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Sátánì àti ìjọba òkùnkùn àti àwọn àrékérekè rẹ̀ àti gbogbo àwọn ìgbìmọ̀ ìpá gbogbo wọn ò ní ní pàtàkì lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa láti ṣì wá lọ́nà, láti mọ́ lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, bàbá àgbà. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ìbẹ̀rù pé ohun gbogbo. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, ọba àwọn ọba. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ láyé mi, gba ọpẹ́ àti ìyìn. Fún ọlá, ẹwà àti ìṣirò rẹ, gba ọpẹ́ àti ìyìn mi. Bàbá, àní lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, àwa mọ rírì rẹ o, a sọ wípé ṣé àtàwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, á pàdùpọ̀, a sọ pé ògo, ògo, ìyìn ọlá ní forúkọ rẹ fún gbogbo àṣepẹ́ tó ń ṣe ní ayé wa, fún ìjólóòtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ sì mọ jẹ́ sí nígbà gbogbo, ayé ẹnìkan ó tún mọ fọ̀ ní ògo ju bó ṣe fọ̀ ní ògo lọ. Ògo ní fún ẹ, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́, láàmú gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́. Ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó ṣàṣepẹ́ tó lógo jùlọ ní ayé wa. Ìlérí gbogbo àti májẹ̀mú ayọ̀ gbogbo àti ìran ọjọ́ pípẹ́ gbogbo látọ̀dọ̀ Ọlọ́run alààyè fún rere fún ẹnìkọ̀ọ̀kan, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ayé ẹnìkọ̀ọ̀kan tó wá lè mọ̀, ẹnìkọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo tó ga jùlọ. Nígbà gbogbo ìran rere ayọ̀ Ọlọ́run ayé ẹnìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún wa. Kò sì ní mú ìnira kan dání. Ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú ìran wa, àní tiwa, ó bẹ̀rẹ̀ sí di rílò fún ẹnìkọ̀ọ̀kan wa báyìí. Oore tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú ìran wa, ẹnìkọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní gbé ṣe báyìí. Àní pẹ̀lú àṣírí tó lógo tó ga jùlọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpín wa tinú. Bẹ́ẹ̀ ni ó sì rí padà. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Alókè ọ̀run.
Amen. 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 Amen.